Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ̀yin èèyàn mi, ṣé mo sọ bí by last week àbí mi ò sọ? Ṣé mo sọ̀rọ̀ yìí ní last week àbí mo ò sọ pé àwọn kan inbox mi, wọ́n ní ọ̀rọ̀ justice for Mohbad ó ti sú àwọn, wọ́n ló ti sú àwọn pé nítorí pé ẹ̀ ń bára yín jà. Mo dẹ̀ ní èmi ò bá wọn jà, àwọn náà ń bá mi jà. Mo dẹ̀ dábọ̀ ẹ̀, inú mi dẹ̀ dùn wípé wọ́n náà wọ́n rí i pé mo ní sùúrù tó, mo ní sùúrù tó. Wọ́n náà wọ́n rí, wọ́n ní anytime tí n bá ti ní nǹkan, àwọn máa dá sí i, tí n bá fẹ́ ṣe nǹkan, àwọn máa dá sí i, wípé bẹ̀tà àwọn ò lè ṣe mọ́, àwọn ò lè longer máa wo justice for Mohbad mọ́. Bí irú tí mo wá ṣe láàárọ̀, irú tí mo wá ṣe láàárọ̀ yìí sí, wọn ò ní like ẹ̀, wọn ò ní like ẹ̀. Irú tèmi wá ṣe lọ́wọ́lọ́wọ́ yìí sí, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn ò ní like ẹ̀. Àwọn èèyàn tí ń fi justice for Mohbad sílẹ̀ ni. Ẹ yé tán àwọn èèyàn mọ́, ẹ yé tán àwọn èèyàn mọ́. Àwọn èèyàn tí ń jápa, wọ́n ti ń lọ wá nǹkan míì ṣe nítorí pé wọ́n ti rí pé bàbá yín ti ń cash out.
Gbogbo àwọn tó sọ pé àwọn fans mi máa kó wọn lọ sọ́dọ̀ Yomi, ó yẹ ẹjá lọ, ẹjá lọ, wọ́n padà lẹ́yìn ẹ̀, wọ́n wá sọ́dọ̀ Comfy, kò ní yẹ.
Ah, ó ní wọ́n padà lẹ́yìn èmi, wọ́n wá sọ́dọ̀ Comfy. Àwọn wo ló padà lẹ́yìn mi tó lọ sọ́dọ̀ Comfy? Ẹ gbọ́ o, àwọn wo ló padà lẹ́yìn mi tó lọ sọ́dọ̀ Comfy? Àwọn èèyàn tèmi ò ní lọ sọ́dọ̀ Comfy, torí èèyàn tèmi tó bá wá sọ́dọ̀ ẹ kò ń ṣèèyàn mi. Lárìnká àdúgbò ni, lárìnká àdúgbò ni. Èèyàn mi kankan, èèyàn tó jẹ́ tèmi kankan kò lè ṣe kí ni, kò lè wá sọ́dọ̀ ẹ. Èèyàn tó jẹ́ tèmi, tó jẹ́ tèmi kò lè wá sọ́dọ̀ ẹ láéláé. Àwọn èèyàn tí lárìnká, àwọn èèyàn unstable element tí ó bá wà stable ló máa lọ sọ́dọ̀ ẹ, not lórí platform yìí. Wọ́n á fi platform mi lẹ̀, ìwọ náà máa wá join. No, ẹni yẹn alábòsí lẹni bẹ́ẹ̀ ni, ẹni yẹn ò wá justice. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ò wá justice rárá àti rárá. Ó kàn ń fìyẹn hype ara ẹni wípé àwọn èèyàn fi èmi lẹ̀, wọ́n wá sọ́dọ̀ títí tiẹ̀, wọ́n fi èmi lẹ̀, wọ́n wá sọ́dọ̀ títí ẹ̀. Ní gbo àwọn wo? Ṣónílé ló wá sọ́dọ̀ ẹni, àbí mama tí ló wá sọ́dọ̀ ẹ, àbí mọ́mí Adéwùnmí ló wá sọ́dọ̀ ẹ? Dá mi lóhùn. Ọ̀ ẹ tí ì mọ mẹ̀mẹ̀. Nǹkan tó jẹ́ pé nǹkan yín ò tẹ́ yín lọ́rùn náà nìyẹn. Bí bàbá yín ṣe ń ṣe náà nìyẹn. Nǹkan bàbá yín ò tẹ́ yín lọ́rùn, nǹkan bàbá yín kò tẹ́ yín lọ́rùn, nǹkan yín náà ò tẹ́ yín lọ́rùn. Nǹkan ní nǹkan lẹ máa ranjú mọ́. Ẹ nítẹ̀lọ́rùn. Mo fún yín, èèyàn mi tó bá wá sọ́dọ̀ ẹ, mo fún ẹ. JK ò ń ṣèyàn mi, èèyàn anybody ní JK, kò ń ṣèyàn mi. JK náà èèyàn mi, èèyàn anybody ni. Because tó bá jẹ́ èèyàn mi ni ó máa dúró, àwọn èèyàn tèmi sì dúró. Tó wáyé pé JK ló ń sọ, JK ò kì í ṣèyàn mi, kò ń ṣèyàn mi. Èèyàn mi sì wà pẹ̀lú mi ń bì báyìí. Àwọn èèyàn mi sì wà pẹ̀lú mi. Èèyàn mi ò ní fi mí sílẹ̀ kó lọ sọ́dọ̀ ẹ. Ó ti yẹ. JK ń lọ káàkiri ni, ó ń lọ káàkiri ni. She can go anywhere she like. Òun ló ní life ẹ̀, kò ṣèyàn mi. Ó ti gbọ́n sìn.
Wọ́n padà lọ́dọ̀ ẹ, wọ́n ń rìn káàkiri True Justice Platform, ibẹ̀ ni wàá ti rí wọn. Àwọn True Justice.
Ẹ̀yin lẹ́ ń ṣe True Justice Platform. Abẹ́rìí iṣẹ́ Ọlọ́run bí, abẹ́rìí iṣẹ́ Ọlọ́run bí. Ẹ̀yin lẹ́ ń ṣe True Justice Platform. Ẹ̀yin nìkan ni True Justice báyìí. Ẹ̀yin tẹ́ ti báyé justice jẹ́, tó yẹ pé ilẹ̀ ń báyé justice jẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ tó yẹ pé ilẹ̀ ń báyé justice jẹ́, ẹ̀yin ni justice, ẹ̀yin ni real justice. Ọ̀hán, ẹ sọ pé pọ̀họ́ pọ̀họ́, ẹ̀yin ni real justice. Ó dùn bẹ́ẹ̀, ìbàjẹ́ bó ti ń rí náà nìyẹn, kò bá dùn ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin ni real justice.
Platform, ibẹ̀ wá ti rí wọn. Wọ́n já padà, wọ́n já padà lẹ́yìn.
Anti justice làwa.
Wọ́n padà lẹ́yìn ìgbà tán ti ipò tí.
Wọ́n ò padà lẹ́yìn mi, kò sẹ́ni tó padà lẹ́yìn mi. Jọ torí Ọlọ́run, kò sẹ́ni tó sọnù nínú wa, kò sẹ́ni tó sọnù nínú wa o. Tọ́lá ni kò sẹ́ni tó sọnù nínú wa, kò sẹ́ni kò sọnù nínú wa o. Káwòrán ni wọ́n sẹ́ o, àóye Àwòrán ni wọn tá bá ti dórí TikTok o, kò sẹ́ni tó sọnù nínú wa o. Onílé onílé mi ń kọ́ kó sọnù, màmá tí màmá tí mi ń kọ́.
Mi ò sọnù o.
Wọ́n sọnù.
Èmi kò sọnù o.
Màmá títì damlog mi ń kọ́.
Kid Boss kò sọnù.
Damlog ò sọnù. God protection mi ń kọ́, God protection sọnù.
Ó dúró gidigba.
Tẹ̀rẹ́ àwọn tó sọnù nínú wa yẹn, ṣẹ̀rẹ́ àwọn tó sọnù nínú wa o, alábòsí ni wọ́n o.
Àwọn alábòsí nìyẹn.
Alábòsí ni wọ́n torí ẹ̀ náà ṣe sọnù.
Àwọn ọmọníṣe ni.
Kò sẹ́ni tó sọnù nínú wa o. Ọ̀ sọnù ní, kò sẹ́ni tó sọnù lórí platform yìí. Tabarẹ́ nìkan tó sọnù, òkú mọ̀rẹ́rìn ló ṣe sọnù.
We stand gidigba.
Tabarẹ́ ni tó sọnù,
We go nowhere.
kò dúró re ni ló ṣe sọnù. Kò sẹ́ni tó sọnù lórí platform yìí. A pé, a pé dáadáa, a pé àdédín.
Yomi kò sọnù, anybody ò sọnù. Mọ̀mí Adéwùmí ò sọnù.
Mọ́mí Adéwùmí sọ Mọ́mí Adéwùmí bẹ̀ẹ̀, Mọ́mí Adéwùmí Adéṣídà, òun ló lè kúrò lórí platform. Lẹ́ máa rò pé èèyàn kúrò lórí platform.
Mọ́mí Silence is golden.
Wọn ò dẹ̀ lè lọ bí kankan.
Kid Boss gan dúró tán.
Wọn ò lè lọ bí kankan.
Bírí ní ògo lọ́bì ọkàn.
Torí ẹ tó sọnù yẹn, mi ò mọ̀ ń pa ẹ̀, mi ò mọ̀ ń pa bóyá sọnù. Nínú àwọn fans tèmi, kò sí tó sọnù nínú wọn. Ah, wọ́n sì pé.
Lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Yomi, wọ́n já
For the gift, ẹ ṣé gan o, mọ́mí Adéwùmí Adéṣínà, mọ́mí Silence is golden.
Jọba mi mute náà, ẹjọ́ náà o.
Thank you, thank you, thank you.
Láyé bàjẹ́, ṣòro pé ṣòro ọ̀dẹ̀ ni ẹ́, you be mumu, you be mumu láti mumu ni ẹ́, mumu ni ẹ́.
Fi mí lẹ̀ jẹ́ mumu.
Super Vibes ó ṣe super fídíò tí Super Vibes ṣe yẹn ní live yẹn. So ibì kan wá wà ń bẹ̀ tí Láti ti ní ẹ̀hẹ́n, ẹ wò, ọ̀rọ̀ lọ́gbọ́n ní Super Vibes, ọ̀rọ̀ lọ́gbọ́n ló ṣe ṣe rí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Ìyẹn àkọ́kọ́ tí yẹn fẹ́ sọ̀rọ̀, èpè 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 rabadẹ òun ló gbé kalẹ̀, ó gbé kalẹ̀ báyìí láti shock.
Níbo ló ti gbé pè kalẹ̀? Ṣé mi ló wá ń ṣépè fún ní ó ló gbé kalẹ̀ láti short? Ó ń gbé pè fún àwọn tó ń ba justice jẹ́. Èmi ni mo gbé síta, èmi ni mo cut fídíò ẹ̀. None of them, none of you tó cut fídíò ọ̀dọ̀ mi lẹ ti gbọ́. Ó ń gbé, ó ń ṣépè fún àwọn tó ń ba justice jẹ́. Ṣé mi wà ní àwọn tó ń ba justice jẹ́ ni? Àbórí ẹ bàjẹ́, orí ẹ ti dàrú kọfí, orí ẹ ti yí, ọpọlọ ẹ ti lọ, ọpọlọ ẹ ó ti lọ. Ọlọ́run, ṣé èmi ni Super Vibe wá ń bá wí ní àbọ̀dẹ̀ lélẹ́yìí? Bẹ́ẹ̀ ṣe máa ń manipulate nǹkan nìyẹn. Manipulation yìí ti pọ̀ jù. Ọ̀dẹ̀ tí ẹ ní ọ̀rọ̀ Super Vibe yẹn sọ, ẹ tún lè manipulate Super Vibe yẹn. Ah, a jẹ́ pé ayé yín ti bàjẹ́ nìyẹn. Ayé yín ti bàjẹ́, ẹ̀ rí nǹkan ṣe sí kọfí, ayé ẹ ti bàjẹ́, o ò lójú tì rárá o. Super Vibe ló tún kàn. So ok, mò ń gbọ́, ṣé èmi wá ní Super Vibe wá bú?
Thank you, sir. Ẹ ṣé, sir. Thank you, sir.
Ẹ wo bóyá ń sọ̀rọ̀ bí arìndìn.
Ó gbé èpè yẹn
Ẹ máa wo bóyá ń sọ̀rọ̀ bí arìn. Ó gbé pè yẹn kalẹ̀. Ẹ ṣé sir, thank you sir, ẹ ṣé sir, thank you sir. Rìndìn rìndìn sìn rìndìn, ọmọ pẹ́nu, ọmọ tó yìí ó gbọ̀n, aláìní làákàyè, aláìní tìjú, orí yín ti dàrú. Ṣe bẹ́ẹ̀ náà àwọn èèyàn lọ, àwọn wo ló wà wájú mi yìí? Èèyàn mi ò dín, èèyàn mi ò dín. Sórí top tí n bá ní 500, tí mi ní 1,000 tó ń wò mí, ìyẹn ò mí pé èèyàn mi dín. Wọ́n jẹ́ kí n dá bùkátà rẹ̀. Tí nǹkan bá dé, wọ́n á yọjú. Tó bá rí i pé wọ́n mo ní ìdí ẹ̀pù wọn, wọ́n máa yọjú. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé bóyá èèyàn dín àbí èèyàn ò dín nìyẹn.
Kalẹ̀ báyìí láti shock. Ó fẹ́ máa praise ẹ̀ tẹ́lẹ̀ ni.
Ah.
Ó mú ẹnu ìdákẹ́ straight.
Ṣé mi ẹjọ́ ọjọ́ mélòó mo fi play Super Vibe ń bì báyìí? Ẹgbọ́, ọjọ́ mélòó ni mo fi play ẹ̀ níbí báyìí? Ẹgbọ́, ọjọ́ 2 ni mo fi play ẹ̀.
Ta tún compare pẹ̀lú best caller wọn tí ò lọ́pọlọ sà.
Ta tún compare pẹ̀lú ó ní sórí
Bẹ́ẹ̀ ni, 2 days, 2 days àtúnkàn pí ẹjọ́ yẹn gan.
2 days. Ṣé o rí i pé ṣé tí yóò bá sọ̀rọ̀ ọlọ́pọlọ tọmọ ẹ sọ, máa play ẹ̀ ni.
Ọ̀dẹ̀ ni.
2 days ni mo sì tún máa play ẹ̀ gan ní ìsìn, mo sì tún máa play ẹ̀. Má ẹ má manipulate, ẹ má dà. Wọ́n fẹ́ instigate ìjà, bọ́n ṣe máa instigate. Mo mọ̀ pa social network dáadáa. Mo mọ iwájú ẹ̀, mo mọ ẹ̀yìn ẹ̀, mo mọ àyínídé àyínípadà ẹ̀. O mọ́tò mi rárá, ọmọ ló jẹ́ ọmọ. Instigate tó fẹ́ instigate yẹn kò lè lọ.
Because ọmọ mi ni Super Vibes. Tó bá fẹ́ gbọ́ kó gbọ́, ọmọ mi ni Super Vibes.
Àwa ṣe pé ò gbowó, àwa ṣe pé ò gbowó lọ́wọ́ PS. Ìwọ náà mọ̀ pé ò gbowó lọ́wọ́ Mi ò ní Receipt ẹ dání, ṣùgbọ́n ọkàn mi ń sọ fún mi, nǹkan tọkàn mi bá dẹ̀ ti ń sọ fún mi kò.
Ṣé ẹ ti gbọ́ ti bá ẹ ti gbọ́ audio bàbá wọn?
Wèrè lélẹ́yìí, ọkàn sọ fún ẹ.
Ọkàn òsì lọkàn ẹ kò ní dáa fún ọkàn ẹ kọfí orí ọkàn ẹ bàjẹ́.
Kò ní dábàá yẹ ọkọ̀.
Ọkàn ẹ ò ní balẹ̀, ọkàn ẹ yẹn, ọkàn ẹ ò ní balẹ̀ pé mi gbowó lọ́wọ́ kọ lọ́wọ́ PS. Tí n bá wá gbà kọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ìgbà tí kọ́ ẹ Gùrẹ́sì gbà, kí lẹ ṣe fún Gùrẹ́sì? Ìgbà tí Gùrẹ́sì gbà, kí lẹ ṣe fún Gùrẹ́sì? Tí n bá wá gbà kọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹnu Gùrẹ́sì wọ ni.
Tí n bá gbà, kí n bá gbà, kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan? Kábọ̀sibọ́sẹ̀, mi ò bá yín gbowó òṣì, Ọlọ́run ní jẹ́ kí n bá yín gbowó bú. Ìgbà tí Gùrẹ́sì gbà tó tún gba tírélà, kí lẹ ṣe fún Gùrẹ́sì? Kí lẹ ṣe fún Gùrẹ́sì? Gbogbo bá ṣìírí wọn ṣe ń tú káàkiri, ṣe ẹ ráṣìírí mi kó tú bẹ́ẹ̀ ni? Ẹ rọ́wọ́ mi di àbòsí ni. Mo wẹ̀, mo yọ́ kọ̀ǹkọ̀ láàrin yín, ẹ̀yin lẹ ń ṣẹlẹ́yà. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń fi ìrẹ́kúrẹ́ ráwọn èèyàn káàkiri, ṣe fi ré mi ni? Ẹ̀ ń wá bí tẹ́ ti fẹ́ rí ìrẹ́kúrẹ́. Wèrè lọ́kàn òun ò tọ̀ òun jẹ, kò ní dáa fọ́kàn ẹ, ọkàn ò ní balẹ̀, ayé ọkàn ẹ máa bàjẹ́ ni. Ọkàn ẹ tí ò kì í tàn ẹ jẹ yẹn, olórí burúkú aláyé bàjẹ́, ó dàbí ẹlẹ́dẹ̀ẹ́ gan, ó dàbí ẹlẹ́dẹ̀ẹ́ gan olóòórùn, ẹni tí ò mara mú, á wọṣọ bí ọmọ ọ̀dọ̀, á múra bí ọmọ ọ̀dọ̀, á pààkì irun bí àwọn ọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó.
Wọ́n ti wọ wig o, wọ́n ti wọ wig.
Wig na wig.
Wig na wig.
Á wá á mú gbogbo ẹ̀, á lọ̀pọ̀ mọ́ra wọn, á to gbogbo ẹ̀ pọ̀. Obìnrin bìnrin ìgbà míì á di á múrun ẹ̀, kò ní lè lọ sí sàlù, kóbìnrin lọ sí sàlù níjọ́ weekend kó lọ ṣe irun. Irọ́ ni. Gbogbo bó ṣe ń gbowó náà, wọn ò rí lára ẹ̀. Àti ẹ̀rí lára bàbá yín, bàbá yín fi kọ́lé, ó fi kọ́ ṣọ́ọ̀ṣì, ó fi ra, ó fi kọ́ stúdíò. Ẹ̀yin là rí lára yín, orí yín ti dàrú.
Kò kí ń tàn mí jẹ. Láti ó gbowó àbó gbowó lọ́wọ́ PS?
Mo gbowó. Kó lọ kú.
Ó gbowó àbó gbowó lọ́wọ́ PS?
Mo gbowó.
Ó gbowó lọ́wọ́ PS náà.
Ẹ mo gba, ìwọ ló fi rán sí mi.
Ẹ fẹ̀rí sí bọ̀dá láti ẹ̀rín dà.
Lẹ́nu iṣẹ́.
Ìwọ ló fi rán. Tí n bá gbowó lọ́wọ́ PS, kí ló fẹ́ ṣẹlẹ̀? Tí n bá gbowó lọ́wọ́ PS, kí ló fẹ́ ṣẹlẹ̀? Nígbà tí olórí burúkú Gùrẹ́sì tó gba tírélà, tí tírélà ò ṣiṣẹ́, kò dá tírélà padà, kí lẹ rí ṣe sí i? Kí lẹ rí ṣe sí i? Ìgbà tí PS lọ gbowó, ìgbà tí Young Daddy gbowó, kí lẹ rí ṣe sí i?
Tóyìn Pẹpẹrẹpẹ gan gbowó, Tóyìn gan gbowó.
Ìgbà tí Tóyìn Pẹpẹrẹpẹ gbowó, kí lẹ rí ṣe sí i? Tí n bá gbowó lọ́wọ́ PS, mo gbà náà nìyẹn. Ẹ lọ kú, kẹ lọ pokùnso. Bóyá tí bàbá yín bá rí opportunity, bàbá yín náà ò ní gbowó.
S ń bọ̀, ẹ jẹun bóyá eléyìí.
Àwọn fúnra wọn máa wá confess. And there is one that the government will give us. They will give us in full. Dàgbé sọ fún ẹ.
Mo gbowó.
There is one the government will give us.
Ẹ rò pé mi ni gbogbo èèyàn ló máa jẹ elébi bíi tiyín. Elébi ni ẹ̀yin ni, elébi òun ni yín, elébi, elébi of our land òun ni yín. Ebi ń pa yín, èmi ò ń ṣe elébi bíi tiyín. Tí wọ́n gan bá rọ opportunity, ṣé wọ́n gan ò ní gbowó? Ìwọ tó yẹ pé òòró òun ò máa wo jeans jacket ẹ gan, ó mọ́dún tó ti wọ jeans jacket yìí. Ṣé o mọ́dún tó jeans jacket yìí? Ṣé o ní pé méjì jeans jacket tó wọ̀ yìí? Ṣé o ní pé méjì ṣá? Jeans jacket yìí, o mọ́dún tó ti wọ̀, o mọ́dún tó jeans jacket tó lọ mú ní charity home. Olórí burúkú, aláyé bàjẹ́, aláyé bàjẹ́ o, aláyé bàjẹ́ bíi ti Tọ́lá ní wèrè tó bọ́mọ ọ̀nà ẹ̀sùn ẹni tó ti tán ti pẹ́ ẹ̀. Wèrè yìí bọ́mọ ọ̀nà ẹ̀sùn ẹ̀rí kò lójú tì ní amúnibú ní ẹ̀ràn ìbíyẹni ìbíyẹ fọ́jú ọ̀tún ẹ̀ràn ẹ̀fọ́ tó sí o. Kí la ti máa ṣayé yìí sẹ́ ẹ̀ kò yé mi. Ayé tó tó, ayé tó tó bí orin bàbá wa ẹbí ní sáòbì tọ́sọ lọ́jọ́ sí tí àròpọ̀ ń ṣeré. Ọ̀rọ̀ yìí ti wádìí bó lọ yà mí. Ayé gbẹ̀gẹ́, ó ti dayédèrú, ó ti dayédèrú lọ́dọ̀ ọ̀bàyéjẹ́, ọ̀bàyéjẹ́ tí ò fẹ́ ohun tó wà pa àwọn enemy of progress, abatẹnijẹ́. Àmọ́ ṣá, enemy of progress, abatẹnijẹ́, mo ṣe bọ́ ti jẹ̀bi. Tọ́lá ni wọ́n ti jẹ̀bi ló ṣe jẹ́ kó jẹ́ńtẹ̀ẹ́dì o. Ó ti jẹ́ńtẹ̀ kó o níyì láwùjọ.
Wọ́n pọ̀ yọ̀ǹ apá tí wọ́n ti dẹni àná tó wà láyé tó dàbí aláìsí. For example, kẹ́ ẹ wò ó, Tọ́lá ní ìyá yìí, ó ti dẹni àná o, ó ti dẹni àná o. Ọ̀ka wọn ti fó, àṣírí wọn ti tú. Tọ́lá ní àrò àwọ̀, ọ̀ka wọn ti tó, ọ̀ka wọn ti fó, àṣírí wọn ti tú. Tọ́lá ní alòràwọ̀, afọ́jú tó làkúta dàbí mo ṣe dà ní wọn o. Ẹ̀yin bọ̀bọ̀, ẹ jẹ́ ń já yín sí level kan. Ọmọ inú wọn ṣóhun ló máa ń bá sùn o. Tó bá ti bá sùn tán, àwa àlòràwọ̀ ẹ̀ o. Tẹ bá ti rí kẹ́ ẹ ya ká nílẹ̀ ni ṣóhun láláṣẹ sókà tó máa jọ ọmọ èèyàn gbé o. Ọ̀ka wọn ti fó, àṣírí wọn ti tú. Tọ́lá ní alòràwọ̀, afọ́jú tó làkúta dàbí mo ṣe dà ní wọn o. Ẹ̀yin bọ̀bọ̀, ẹ jẹ́ ń já yín sí level kan. Ọmọ inú wọn ṣóhun ló máa ń bá sùn o. Tó bá ti bá sùn tán, àwa àlòràwọ̀ ẹ̀ o. Tẹ bá ti rí kẹ́ ẹ ya ká nílẹ̀ ni ṣóhun láláṣẹ sókà tó máa jọ ọmọ èèyàn gbé o.
But they won't give us in full. In full. But they will hand over the culprits to the public. If there are
Màá play bàbá yín náà. Mo rí i pé bàbá yín sọ̀rọ̀ sí mi again.
Mi ṣe bẹ̀yẹn jọ.
Èmi ẹjà àrìndí ti fẹ́ tán, ẹjọ́ màá play àrìndí yín tán.
Ó níbi kan tó Ìyẹn wá fèpè. Ìyẹn wá fèpè lé.
Àrìndí yẹn wá fi
Gbé wọlé yìí báyìí.
Ẹ́.
Ó ga omi kan tẹ̀ tí wá sọ́dọ̀ mi tí wá sọ́dọ̀ Títí Kush lẹ́yìn rárá. Mi ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ó ti tán jàre, ẹ̀yin èèyàn mi. Ṣe ti rí, ẹ ti rí bó ṣe máa ń bẹ, bó ṣe ń bẹ̀rẹ̀ náà rèé o, bó ṣe máa ń dìjà. Ó ti tán, eléyìí ti tán. Bó ṣe ń dìjà náà rèé o, bó ṣe máa ń dìjà. Tọ́lání, Tọ́lání Ilésanmí, olórí burúkú nìyẹn o. Bó ṣe máa ń dìjà náà rèé o. Tọ́lání, orí ẹ ti dàrú, ó ti ya wèrè, ó ti ṣí èrè. Ìwọ gẹ́yì, ó ti ṣí èrè tó mọ̀.
Olórí ẹbí, loneliness ló fẹ́ pa bọ̀bọ̀ yìí, àmì lady yìí, loneliness ló fẹ́ pa ẹ̀rọ àfilẹ̀. Kò rẹ ní gbé súnmọ́.
Loneliness ló wá fẹ́ ràn tó mọ́ ni.
Nǹkan tó ń ṣe nìyẹn.
Kó lọ wọ́kọ̀ náà.
Ó wà lólì ní ẹ filẹ̀.
Ẹ rí i pé gbogbo àwọn ọkùnrin ló ń bájà káàkiri.
Òpònú. Ah, loneliness ló fẹ́ pa, kò easy, kò ṣe fi sára kú.
Ẹ rí i pé Ẹ rí i pé wọn ò bí dá kó lọ dárúkọ, kó tó dárúkọ Tẹ́ni ọmọ ológo, kò dákọ Tẹ́ni ọmọ ológo. Ó bẹ̀rù mọ́mi oyin Mòńjọ́lá Olúwa gan, kò bá mọ́mi Mòńjọ́lá, kó hàn bí dá kó lọ bá wọn yẹn, kó lọ bá mọ́mi Mòńjọ́lá. Wàá mọ̀ pé wọ́n ní voice. She has the voice to battle with you. Ìwọ olórí burúkú aláyé bàjẹ́. Ṣé ẹ ti gbọ́ ti bàbá wọn?
Pẹ̀lú àdúrà làwọn bá yẹ jẹ.
Ẹ máa gbọ́ bàbá wọn bó ṣe ń bẹ̀rẹ̀, ẹ máa gbọ́ o.
Kọjá, mo wá rí àwọn olólùfẹ́ mi pé à ẹ̀yẹ́ kí n ṣe é lò sí
Yes, sir. Daddy Mo.
Eco Bad.
Daddy Mohbad, ẹ káàsán sá.
Mo ní kí n kí yín náà ni. Ẹ ṣe ẹ kú kú ìyànjú.
Bàbá Mo, ẹ jẹ́ kọrin fún yín, bàbá Mo. Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá, kò sí wa tẹ́lẹ̀ wù, kò sọ́nà tẹ́lẹ̀ gbà, tẹ́lẹ̀ fi táyé lọ́rùn.
Yes, sir. Yes, Daddy. Yes, sir.
Daddy Mohbad.
Ilé ayé fúngbà díẹ̀ ni o, ọmọ aráyé ẹ ṣeré o. Ẹ bá ṣe ní bá ṣe ṣe lọ, Princess Voice ló ń bọ̀. Mo ti sí yín.
Daddy Mohbad. Daddy Mohbad, ṣé mo pẹ́ yìí lẹ jẹ́ kí n sunkún náà alẹ́ ìjẹta àbọ̀jọ́ wo? Mò ń kọjá lọ níbi post kan tó post Mohbad. Ẹ wá tẹ repost, ẹ wá kọ Mohbad, ẹ wá fún mẹ́kún sí i. Ìjọ yẹn mò ń sunkún pé á ẹ fi lè comment bẹ́ẹ̀ yẹn síbi repost yẹn. Ẹ máa tún máa rántí ọmọ yín. Lágbára Ọlọ́run, a máa rí justice.
Ẹ jọ̀ọ́, bá pa tap, ẹ bá pa tap.
Gbogbo àwọn Ẹ wo daddy, mo wà kódà mo wà nínú oyún, mo tún ń gbàdúrà fún Mohbad. Gbogbo ara máa rí justice fún gbogbo ara ta nífẹ̀ẹ́ pátá.
Àmín.
Èmi mọ̀ pé Ọlọ́run á pa wá lẹ́rìn Níkẹyìn lágbára Ọlọ́run.
Jésù.
And that Daddy Mohbad, ẹ má wà discouraged pẹ̀lú ariwo online, ẹ jọ̀ọ́.
Àmín o,
It's just noise, online noise is not real time noise. Ṣe ti gbọ́ sà?
Mo ẹ pẹ̀lẹ́ sà, Ọlọ́run á máa dúró tì í.
No, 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 no.
Ṣé níbi tá a ṣe dé yìí, ẹ Ọlọ́run ló bá wa ṣe débẹ̀. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á ṣe é yọrí.
Bíbélì tèmi kà Bíbélì tèmi kà ló sọ pé ológun ni Olúwa.
Rárá o.
Rárá o, rárá o, rárá o. Olúwa jáyà bàjẹ́ wa, yájá o, yájá o, yájá o.
Jájá o.
Mọ̀ wípé àwọn ẹni tó Ọlọ́run fi jíǹkí
Orin Orin bàbá jáde jọ Wednesday.
Jájá o, jájá o, jájá o, ojú wa jájá àti fún wa, jájá o, jájá o, jájá o.
Rẹ́gbí, ẹni sùúrù, ẹ jẹ́ kí daddy sọ̀rọ̀.
Kò ní jẹ́ kán sọ̀rọ̀.
À ń gbọ́ yín sà.
Gẹ́gẹ́ bí ọmọ ogun.
Kò ní jẹ́ kán sọ̀rọ̀, bóyá máa gba wájú gbá ẹ̀yìn náà nìyẹn gùrẹ́sì.
Èmi gẹ́gẹ́
Jájá o, jájá o, jájá o.
À ń gbọ́ yín Daddy. Yes sir.
Mi ò gbọ́dọ̀ bẹ̀rù.
Àtọ̀hún ni o, èmi kọ́ o.
Mo dẹ̀ ti sọ nínú àwọn ọ̀rọ̀ mi wípé kílẹ̀ tó ṣe bẹ̀rẹ̀. The last man, ẹ jọ̀ọ́, ẹ bá ń gbé gùrẹ́sì sókè. Tóyìn.
Ọ wà lókè sà.
Bí mo ṣe wà ní ìgbà tó ní jáde yẹn, ẹ announce ẹ, ẹ sọ díẹ̀ kẹ́ dákẹ́.
Daddy, ọ wà lókè sà.
Ẹ sọ díẹ̀ kẹ́ dákẹ́.
Wow, it's okay. Mo orin kan ṣẹ̀fẹ̀ jáde sìn, ìyẹn ni mo wá fi sọ pé
Yes sir.
Perry, o tún ti change orúkọ.
ó jọ mọ́ èdè ìlú wa. So Jésù ni màá yìn lógo, bí orúkọ orin yẹn ṣe jẹ́ nìyẹn.
Perry Perry.
Ìkejì, ó sọ ti Jesus Court, so ìyẹn ni ti kérúbù gangan tí mo ṣe ṣe ìsára kó jáde lọ́la àti post ẹ̀ sí
Wàá ṣe polówó kíṣẹ́ẹ̀tì ní báyìí.
Ẹ máa bá ẹ fi wọ́n lẹ̀ ọ Ẹ fi wọ́n lẹ̀, má ti bá wọn gbọ́n.
mi tí mo máa padà release ẹ̀. So ohun tí ẹ̀mí Ọlọ́run ní kí n máa ṣe láti relieve mi ni because
Ẹ̀mí Ọlọ́run ló ní kẹ́ máa ṣe láti relieve yín.
bó ṣe kó sí mi lẹ́mìí tí bá ti ríbi tí mo ti ń kọrin.
Ẹ̀mí Ọlọ́run ló ní kẹ́ máa kọrin. Ẹ̀mí Ọlọ́run ló ní kẹ́ kọrin bú àwọn èèyàn, kẹ́ máa kọrin bú àwọn èèyàn. Ẹ̀mí Ọlọ́run ló dẹ̀ ní kẹ́ máa kọrin bú àwọn èèyàn, àbí? Ẹ̀mí Ọlọ́run náà ni.
Ọjọ́ pẹ̀mí Ọlọ́run ló gbé ìbú yẹn wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bọ̀dá láti.
Ẹ́.
Ọlọ́pẹ̀mí Ọlọ́run ló gbé pátákó pa àti igi ewédú náà wà ń gbà yẹn náà.
Ẹ̀mí Ọlọ́run ni. Ẹ rí iṣẹ́ tẹ́mi Ọlọ́run ṣe báyìí.
But àwọn tí ò mọ̀, wọ́n kàn interpret ẹ̀ into wrong way. Thank God, by on the 15 sìn, àwọn kan pè mí láti gbé Jésù ga, mo lọ sí Ìbàdàn láti lọ kọrin. So mo kàn nígbàgbọ́ pé tí Olúwa ni yóò borí.
Dey play. Ọjọ́ ọ̀la. Ẹ máa lọ káàkiri, kọ́mọ yín wà ní morgue, kọ́mọ yín wà ní morgue, kẹ́ má rí nǹkan ṣe sí.
Ẹ dẹ̀ rántí àwọn tí mo sọ̀rọ̀ nípa ẹ̀ wípé irọ́ tí wọ́n fi ń kó nǹkan jọ pé kílẹ̀ tó ṣú, ó máa padà tẹ́ ẹ̀rí tí òye ẹ̀ náà.
Kẹ́ máa cruise káàkiri. Ẹ máa farabalẹ̀ gbọ́ o. Wọ́n tún dá wọ́n tún wa bẹ́ẹ̀ ni o, wọ́n gbé wa ṣépè.
Dìlọ.
Àbí ta ló àwọn wo ni igi ewédú?
One one o'clock. Wá ní.
Àwọn wo ni igi ewédú?
Àwa ní.
Ẹ̀hẹ́n, ẹ máa gbọ́ o, torí bó ṣe ń dìjà ni o. Wọn ò ní correct bàbá wọn pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, bàbá ẹ má, wọn á máa hail ẹ̀ tó bá ti ń ṣe, tó ti ń ṣì sọ báyìí. Instead kan correct ẹ, wọn ò ní correct ẹ, wọn á tún máa hail ẹ kó lè máa ṣe damage control ni.
Because inú oṣù karùn-ún yẹn, àwọn ọ̀rọ̀ kan jáde tẹ́lòmí ò kíyèsí. Ẹni tí àṣẹ bá mú ní oṣù karùn-ún yẹn, àṣẹ yẹn ò lè ṣí kúrò lórí ẹ̀ o.
Ìrọ́jọ́.
Tó bá yẹ pé ó kàn fi ikú Mohbad, ó fẹ́ máa fi pa àwọn èèyàn lẹ́kún.
Irọ́ ni.
Because àwọn kan ready àti
Nǹkan táṣẹ yẹn ò fi ṣiṣẹ́ fẹ̀yìn tẹ́ ẹ gba owó public tẹ́ ẹ ná, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí anybody, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí anybody. Irọ́ lẹ pa. Gbogbo èpè tẹ́ bá ṣẹ́, orí ara yín lẹ máa fi rù ú. Ẹ̀yin ni kẹ́ ẹ ṣọ́ra kí nǹkan má ṣẹlẹ̀ sí yín. Ẹ̀yin ni kẹ́ ẹ ṣọ́ra tó ti yẹ yín, kẹ́ ẹ má tọrọ jẹ kẹ́yìn ayé yín tó ti yẹ yín. Ẹ̀yin ni kẹ́ ẹ ṣọ́ra because owó yẹn ti dùn mọ́ yín. Tẹ́ ẹ bá lọ ríru owó báyìí ná mọ́, tẹ́ ti lọ fi mílíọ̀nù tó ti fi lọ mílíọ̀nù tó ti fi tọ́ yín lẹ́nu wò, tẹ́ ẹ bá lọ ríru owó báyìí mọ́, ẹ̀yin ni kẹ́ ẹ ṣọ́ra kẹ́ ẹ má lọ pokùnso.
Pa àwọn èèyàn lẹ́kún máa lọ. Ohun tí ò ṣẹlẹ̀, ohun tí ò rí tí wọ́n ń kó jọ tọ́lọ́ sọ pé àwọn náà ń wá justice, tó bá yẹ pé lórí òótọ́ lọ́wà, òótọ́ yẹn máa padà tọ́ wọn.
Àmì àdàbí tábà sí lórí òótọ́, àdàbí tèmi ò bá sí lórí òótọ́, àdàbí tí mo bá yẹ pé mo ní mind láti báyé justice yìí jẹ́ ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ ò ní ṣe bẹ́ẹ̀. Tí mi ò ní mind, tí mi ò ní mind, tí ò sẹ́nìkan tó ń sponsor mi, tí ò ṣe pé èèyàn kan sọ fún mi pé láti lọ wá bó ṣe fẹ́ bà justice yìí jẹ́, wàláì lè pé yẹn máa ṣe lé mi lórí.
Wọ́n tó wáyé pé irọ́ ni wọ́n ń kó jọ, kílẹ̀ tó ṣú, yẹ̀yẹ́ wọn máa yọ. Àṣẹ́dẹ̀gún bẹ̀ ẹ ti rí pé yẹ̀yẹ́ wọn ti ń yọ onípátá pupa àti eléwédú.
Eléwédú náà sì ń ṣagídí, ó sì ń
Ṣẹgbọ́, ṣẹgbọ́, yẹ̀yẹ́ wo ló yọ bàbá Mohbad? Joseph Alọ́ba, yẹ̀yẹ́ wo ló yọ o? Yẹ̀yẹ́ tèmi ò yọ. Ìwọ ni kó ṣọ́ra kí yẹ̀yẹ́ máa yọ lọ́jọ́ ọ̀la. Títí ẹ lójú kí yẹ̀yẹ́ máa yọ. Tèmi, yẹ̀yẹ́ mi kankan ò lè yọ. Are you getting my point? Yeah, Joseph, yẹ̀yẹ́ mi kankan ò lè yọ. Ìwọ ni kó ṣọ́ra. Ìwọ ni kí àràbà túnra mú, odò ẹ̀ ń gbárèrè lọ. Ìwọ ni kó ṣọ́ra kó má tọrọ jẹ kẹ́yìn ayé ẹ. Ìwọ ló ní láti ṣọ́ra gidi gan. Yẹ̀yẹ́ wo ló yọ? Àwọn wo ló ń ṣe yẹ̀yẹ́ ẹ? Ṣó o gbọ́ pé wọ́n tàṣírí mi síta nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ṣó o rórúkọ mi ń bẹ̀? Yẹ̀yẹ́ ló máa yọ. Ìwọ ni kó o ṣọ́ra. Ìwọ ni ló ní láti ṣọ́ra because owó tó ti fi tọ́ ẹ lẹ́nu yìí, tó o bá lọ rírú owó bẹ́ẹ̀ mọ́ lọ́jọ́ ọ̀la, báwo ló fẹ́ live? Because wọ́n ti fowó ńlá tọ́ ẹ lẹ́nu wò.
Daddy, ẹ sọ díẹ̀ kẹ́ dákẹ́.
Ṣẹgbọ́, ṣẹgbọ́, ṣẹgbọ́ abẹ́ gbọ́, ṣẹgbọ́ abẹ́ gbọ́? Ṣé bàbá tó ń wá justice lélẹ̀? No, ṣé bàbá tó ń wá justice lélẹ̀? Ẹ jẹ́ ń dá dúró náà. Ẹ sọ̀rọ̀, onílé, ẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ ń dá dúró náà.
Yeah, olórí ẹbí, ẹ káàsán. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ewúrẹ́ mi. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀. Ó ponú gan-an, òpònú ayírádà gidi gan ni ẹ̀ ń. Now, ò ń dúró ní dúró wípé àwọn kan ti lọ lọ́dọ̀ olórí ẹbí. Kí ni ìdùnnú ẹ nínú yẹn? Kí ni nǹkan tó ń expect? Ó tiẹ̀ tó wá sọ pé wọ́n rí ibi lọ, ó wá ní wọ́n wá sọ́dọ̀ ẹ̀. I swear to God, anybody tó bá kúrò lọ́dọ̀ olórí ẹbí tó wá sọ́dọ̀ ẹ̀, ẹni yẹn ò ní brain, torí tẹ́ni yẹn bá ní ọpọlọ, á wo ibi tí wọ́n ti ní concept tó dáa, wọ́n ti ń sọ̀rọ̀ làákàyè, á lọ síbẹ̀. Kò ní jẹ́ wípé irú ọ̀dọ̀ ẹ ló máa wá. So èèyàn máa kúrò lórí platform yìí, èèyàn máa kúrò lórí platform yìí, kò wá ní ríbi yà sí, àwájọ́ dùn ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí. Nínú ṣe sẹ́hùn sórí ibẹ̀ yẹn náà máa wá jókòó sí. Ẹni yẹn á jẹ́ wípé òun náà ọpọlọ ẹ̀ kù díẹ̀ káàtó. À ń bọ̀ sí bọ́ sí wípé
Ọpọlọ onítọ̀hún ò pé rárá ni.
À ń bọ̀ sí bọ́ sí wípé àkàrà wa àpé o, àdín rárá, àdín àpẹ̀dín rárá instead yẹn.
Àkàkà dín gan, àwọn kílókọ ìtaláwà.
Ìtaláwà 360.
Ìtaláwà 360, wọ́n tún join ní wa.
Wọ́n lajú wọn lẹ̀ lẹ́yìn tán kúrò ní ibi tí wọn ò fẹ́ wà mọ́. Wọ́n la ojú wọn lẹ̀, wọ́n wò ó pé ńbo ló yẹ káwọn padà wá sí. Wọ́n reunite pẹ̀lú wa. Ah, kan fi o ṣé abirùn ní ẹ? Bó ṣe ń dàgbà ló ń kúrò lára ẹ díẹ̀díẹ̀ ni, àbí o normal tẹ́lẹ̀tẹ́lẹ̀, bó ṣe ń dàgbà ló ń dabirùn sí? Ìkànnù méjèèjì ló máa jẹ́. Èmi máa continue láti máa wá fún ẹ toró o wá fún mi, o dẹ̀ ń wá fún platform tí mo wà. Then I will continue láti máa wá fún ẹ gidi gan tí ò ń ṣe kékeré. So títí ẹ nìyẹn. Màá kọ̀ rò ẹ kó o wo ibi tán ti ń ta ọpọlọ artificial, nǹkan tó ti ń mú wọn tó ń ta dídò àbí kí náà ń tà yẹn, tó ń ta okó fake. Ó yẹ kán lè máa ta ọpọlọ artificial tó lè rà, tó lè máa lò díẹ̀, torí ọpọlọ ẹ kò sí nǹkan kan bẹ́ẹ̀ rárá. Bí ìgbà tí nǹkan ti yí yẹ̀pẹ̀ tó ń pàkúta, bẹ́ẹ̀ ló ṣe ń sọ̀rọ̀. Àwọn èèyàn kúrò ń bí wọ́n wá wá dẹ́dọ́ sọ nǹkan kan náà, ó lẹ́yìn true justice seeker. So true justice seeker ni wọ́ yìí pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀. Ṣé gbogbo èpè tó ń ṣẹ́ àti fọ́tò àwọn ẹni ẹlẹ́ni tó ń gbé sórí platform ẹ̀, títí kan fọ́tò àwa ìta àrùn ẹ̀ àrùn ẹ̀ Ṣé nǹkan tó fi ń wá justice nìyẹn lẹ fi jẹ́ true justice seeker?
Is it part of justice?
Nǹkan tẹ fi ń wá justice nìyẹn tó fi kára ẹ? Òun wá àwọn true justice seeker, ó wá ka platform ẹ mọ́, ó ka platform ẹ mọ́ pẹ̀lú gbogbo antecedent ẹ lórí ọ̀rọ̀ justice yìí, pẹ̀lú gbogbo antecedent ẹ lórí ọ̀rọ̀ justice yìí, ó wá ka platform ẹ mọ́. Ojú gbà mí tì fún ẹ pẹ̀lú àwọn tó dúró síbẹ̀. Ìyẹn ìkíní. Ìkejì, mi ì lọ́rọ̀ púpọ̀ sọ lórí ìyẹn ju wípé kí n báǹkì lórí èpè tán ṣẹ́. Lágbára Ọlọ́run, tó bá jẹ́ pé orí irọ́ la dúró sí, irọ́ yẹn á san wá lẹ́san. Tó bá dẹ̀ jẹ́ pé orí òtítọ́ la dúró sí bíbá ẹ̀, tó jẹ́ pé nǹkan tá à ń rí là ń sọ̀rọ̀ nípa ẹ̀, àdàbí àti òtítọ́ yẹn á san wá lẹ́san. Ẹ jẹ́ ká fi sílẹ̀ síbẹ̀, ẹ jẹ́ ká fi sílẹ̀ síbẹ̀. Igi ewédú ni wá, pátákó padà tún la support. Ìyẹn ò matter. We are fully igi ewédú and we are fully in support of pátákópa. Thank you so much. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní wa lọ. Láìpẹ́ láì jìnnà, òjò máa rọ̀, atẹ́gùn máa fẹ́, ìjì máa jà, A máa wo ẹni tó máa dúró sá.
Onílé. Onílé, Ọlọ́mọ ẹ̀ ká dáwọ́ ọ̀ràn, káwọn fans wáyé kán má dáwọ́ ọ̀ràn mọ́, kán má dáwọ́ ìbànújẹ́ mọ́.
Yes, sir.
Ǹgbọ́ tí nǹkan bá ṣẹlẹ̀, tá a bá gbé búkẹ́, tá a bá ní kán dáwọ́, wọn ní dáwọ́ ń bì báyìí.
Yeah, ẹ jẹ́ kí n tọ́.